Bí sórí tí ajá ẹ bá dùbò ẹkùn mi, màá jẹ́ kó fẹ́ jẹ wẹ̀.
Nítorí owó ẹnu bàbá rẹ ọgbà sàn bàbá mi.
Abẹ́ ẹ̀gbọ́n tó wí ni ó lẹ́nu bàbá wa ò gbà.
Láti èní lọ, ẹ má jẹ́ ń já pẹ́tẹ́ ẹsẹ̀ ẹnikẹ́ni lórí ilẹ̀ náà nínú ẹ̀yin méjèèjì.
Mo ti gbọ́ o, àmọ́ mi ò gbà o. Kábíyèsí máa débẹ̀, mi ò ní gbà o.
Kábíyèsí ni o.
Kí ló ṣe wọ́n?
Ọba jẹ mọ́jèlé.
Kí ló dé, kí ló pa?
Ikú ni.
Ìwọ lọ pa kábíyèsí.
Irọ́ omi ò pọ̀.
Ẹ̀gbọ́n mi fúnra rẹ̀ ló bu májèlé sí
Òkúta ẹṣin ẹsẹ̀ rẹ̀ ti yọ síta.
Iná ni mi o, èmi ò mẹ́ńtọ́ dá mi o. Tó bá fi orí jóná, màá jẹ́ kó gbóòórùn ara ẹ̀.
Mo ṣetán láti gbèjà ọkọ mi, láti jọba, kémi náà lè di olórí.
Tó bá jáde kò ní jọba.
Irọ́ ló pa.
Àkọ́kọ́ ṣẹlẹ̀, ìkejì náà ṣẹlẹ̀, ṣé ó dìgbà tí wọ́n bá kólé ọba tán ni?
Kí ló ṣẹlẹ̀ sílùú yìí báyìí?
Orí adé òtútù bàǹbà òrẹ́ ru àgbà orí tí ó jọba inú àkùrọ̀ ló ti wáyé. Orí adé fara bí ọwọ́ yọ mariwo láàrin ìgbàgbó akẹsẹ̀ láàrin òtúrà orí kọ àfihàn bá gbóná jaja kó lálàlà kan sinimá titun orí adé agbára bá sinimá tó halẹ̀ tó mẹ́lẹ̀ títí. Wọ́n fi wà wàrà múrò lórí Gbogbo wọn níyà ẹ wọ sinimá ìkọjá àfẹnuròyìn ẹjọ́.
tó dùn ọmọ tí bá tó dùn jẹ lẹ́gbọ́dọ̀ ọ̀run koroko jáko.
Abọ́sẹ̀dé John ló produce yẹ, Osman Gbadebo ló package yẹ, Muideen Ẹ̀sàyèdè ló direct yẹ, starring Yinka Quadri, Bímbọ́ Ọ̀ṣì, Tẹ́lẹ̀ Òdùlé, Ọ̀làníyà Àfàjà Sanyẹ̀rì, Peter Ìjàgbémi, Abọ́sẹ̀dé John, Tóyìn Aláùsá, Yinka Alábí, Taofik Adéwálé Dìgbòlùjà, Túndé Ọlá Yusuf, Juliet Jato, Osman Gbadebo, Ahmed Yusuf, Ayọ̀mídé Olówóyọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Orí Adé, action packed movie, suspense ẹ̀ yí gbogbo jù. Ó dìgbẹ́ bá wò lọ́pẹ́ kẹ́ tó mọ bó ṣe ń lọ. Ẹ tún kó ojú lọ́nà sinimá kàkàtà àti polongo ẹ̀. Àmọ̀tẹ́kùn ni ó ń bọ̀ lọ́nà dẹ̀ dẹ̀ dẹ̀. Orí Adé làkọ́lé eléyìí tó jáde yìí. Ó kọjá àfẹnuròyìn. Ẹ tètè lọ ra ti yín o. Ọ̀làsíkò Adé orí ọ̀kìn kò jọ tẹyẹkẹyẹ.